Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókòyẹ̀kú. Ìmọ̀ràn fún àwọn tí wọ́n wà Nàìjíríà tí wọ́n ń ro bó ṣe fẹ́ wá sí òkè òkun láti wá máa gbé pẹ̀lú ìyàwó wọn. Ọkùnrin ló máa bá wí jù. Tí ọkùnrin àti ìyàwó bá wà Nàìjíríà tí ó yẹ pé ẹ gbọ́ra yín yé, ẹ máa argue every time, ẹ máa ń jà every time. Please, ẹ rò dáadáa láti wá sókè òkun. Also, tẹ bá ní ìyàwó tó yẹ pé kò fẹ́ ṣe nǹkan kan, ó yọ̀lẹ, ìwọ nìkan ló fẹ́ kó máa ṣiṣẹ́, ẹ rò dáadáa láti wá sókè òkun. Firstly, bí àwa tá à wà níbi tá a bá wá sí Nàìjíríà tá a ṣe máa ń náwó, a lot of people wọn mọ̀ pé owó tá ti ṣiṣẹ́ for a long, long time la kó nínú ẹ̀ wá láti wá ná Nàìjíríà. Ìlú yóò easy bẹ́ẹ̀ yẹn. Nàìjíríà tó yẹ pé gbogbo nǹkan ló wà ní àrọ́wọ́tó yín. A lot of people, wọ́n lọ́mọ ọ̀dọ̀, wọ́n ní driver, wọ́n ní alágbàfọ̀, wọ́n ní oríṣiríṣi. Níbí ìwọ ló máa ṣe everything. Some people do níbí, but ẹ lọ wo iṣẹ́ tó ń ṣe. Some people, they are professionals in their work. Wọ́n ní ọmọ ọ̀dọ̀ tó wá ń tún lè ṣe, not ọmọ ọ̀dọ̀ tó ń gbé ilé ẹ. They will come in the morning, do few things in your house and go back home. Ẹlòmíì once a week, ẹlòmíì once in 2 weeks. A lot of us, we don't have drivers. Àwọn tó máa ń ní driver nílùú yìí ni àwọn tó ní owó yẹn rẹpẹtẹ, bí àwọn NBA basketball players, àwọn actors, actresses, wọ́n lè afford it. But a lot of us, we drive ourselves everywhere. But wọ́n wà Nàìjíríà tó yẹ pé wọ́n pẹ̀lú ìyàwó ẹ̀, ìjà ní ṣá, rò dáadáa, because a lot of times, tó bá dé lu tíyàwó ẹ̀ bá pọlọ́pàá sí ẹ, that's the end of it o. And a lot of obìnrin, wọ́n máa ń take care liberty pé ìlú yìí favour àwọn, ìjà kékeré, wọ́n máa pọlọ́pàá sọ́kọ wọn. Ẹlòmíì, at the beginning, wọ́n lè má pọlọ́pàá sọ́kọ wọn títí ọwọ́ wọn máa fi tẹ èkú dà yẹn, tó máa béèrè pé ikú ló pa grandfather àwọn, tó lè dá owó ilé san. But a lot of obìnrin tó bá mú wọn dé ìlú yìí tó sì ń gbàgbàkúgbà fún ẹ, ọwọ́ wọn ò tí ì tó nǹkan tó ń fẹ́ ni o. Tọ́wọ́ wọn bá tó, á béèrè ikú tó pa grandfather wọn. Àwọn ẹlòmíì máa ṣe on the right path, àwọn míì máa ṣe on the wrong path. Right path ni mo mean pé tó bá pọlọ́pàá sọ́kọ ẹ, bóyá ó nà ẹ́, that's the right path. But torí pé law favour ẹ, ọkọ ò fọwọ́ kan òpòrò ọmọ wọn lè kúrò nílé, that's the wrong path. A lot of àwọn ọlọ́pàá ẹ̀, wọ́n ń gbọ́ tẹnu ọkùnrin o, obìnrin ló máa ń gbọ́ tẹnu ẹ̀. And the other one ní tọ́kùyàwó ẹ bá yọ ọ̀lẹ tó fẹ́ ṣe nǹkan kan, please, ẹ rò dáadáa, because ìlú yìí, obìnrin wàá ṣiṣẹ́ o. O lè kọ́kọ́ dé, because gbà táwa náà kọ́kọ́ wá bá àwọn ọkọ wa nílùú àkọ́kọ́ ṣiṣẹ́, ká mọ bí ìlú ìṣe rí, then we start writing application. Then kò má rò pé nǹkan tó kọ́ ní Nàìjíríà ló máa fi ṣiṣẹ́ ń bì. Ìgbà míì kò work that way. You can be a doctor in Nigeria, you start from scratch here. Tó bá pass state board there, o lè practice as a doctor. O bá jẹ́ nurse ní Nàìjíríà, you have to pass your state board. A lot of iṣẹ́, physical therapist ni, o máa pass state board. The only thing tó ní the examination fún ni pé iṣẹ́ ọwọ́. Ó dáa kóbìnrin tó bá fẹ́ bá ọkọ wá sí ìlú yìí lọ kọ́ iṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ pay. O ní láti ní degree. Ẹlòmíì, oúnjẹ ló ń sè, they earning a lot of money. Àwọn míì, gèlè ló ń wé. Gèlè is now $20 per head. That's a lot of money tí wọ́n bá change it sí Nigerian money. Makeup artist, ẹlòmíì aṣọ ló ń rán, ẹlòmíì irun ló ń dì. They making money. But coming to America or Great Britain, má yẹ kí ọlá yẹn kó sí ẹ lórí kó wá gbàgbé ibi tó ti ń bọ̀. Kó yẹ pé nǹkan kékeré Ó ti pọlọ́pàá sọ́kọ ẹ̀. Kò sí arẹ́májà, kò dẹ̀ sí ajàmárẹ̀. I'm not encouraging men láti nà ìyàwó, no. Ohun ẹlẹ́gẹ́ lobìnrin, tender loving care la fẹ́. But ọkùnrin tó bá mọ̀ pé ìyàwó òun afẹ́ ayé ló fẹ́, kò fẹ́ ṣiṣẹ́, ẹ rò dáadáa o, kẹ́ jókòó, kẹ́ bára yín sọ o. Ìlú yìí ṣe ìlú ọ̀lẹ o, ó máa ṣiṣẹ́ ni. Look at me, mo ṣì ń ṣiṣẹ́. I've taken 2 weeks off. I'm going back to work tomorrow because I have bills to pay. I have my car loan to pay. I have my school loan. Ó kù díẹ̀ kí n san tán. I'm still paying at my age. Mo ṣe lọ ṣe eyín mi ní ó kán. I have insurance. I end up paying $84 pé eyín mi kan, bóyá egungun ni mo fi jẹ. Doctor béèrè lọ́wọ́ mi sí pé kí ló ṣẹlẹ̀. Mo mọ̀ pé egungun ni mo fi jẹ. Mo ní I can't remember. Mo rántí. So I have to be conscious of tí n bá ń sún egungun, kí n má tiẹ̀ sún egungun mọ́, torí eyín wa ń sìn, bàbá ṣe ń dàgbà sí ni ó ṣe ń weak sí. Ọlọ́run máa mú gbogbo wa. But tó bá ní ìyàwó tó yẹ pé alágídí ni, kò kí ń gbọ́ràn sí ẹ lẹ́nu, kẹ́ tó sọ̀rọ̀ ó ti yọ akẹ́, ó ti ya ọkọ́ àtàdá. Tó bá sọ ha ní ha ha, tó bá sọ he á ní he he. Please, ẹ rò dáadáa kẹ́ tó wá sí ìlú yìí o. O kò máa kó rẹ sí wàhálà ni o. Tó bá dẹ̀ níyàwó tó yọ̀lẹ, ẹ rò dáadáa. Income yẹn kó tó gbé ìwọ àti ìyàwó àtàwọn ọmọ ní láti níṣẹ́ tó dáa, and immediately kọ́ ní ọ̀nà tí máa ríṣẹ́ tó dáa. A lot of doctors gbà tọ́kọ́ dé ìlú yìí, menial job ló ń ṣe o. Mo rántí ọ̀rẹ́ mi kan, newspaper ló ń throw o. Now is a doctor, is living okay, but wà tọ́kọ́ dé ìlú yìí, kò ríṣẹ́ yẹn o, security ló ń ṣe o. Kò má rò pé tó bá kọ́kọ́ débì, "Oh, you are a lawyer in Nigeria." No, you are a lawyer in Nigeria, o máa sì ṣe law exam wọn bí. Tó bá pass, o ò lè practice as a lawyer. So ẹ jẹ́ ká rò dáadáa. And I'm not discouraging anybody to come. I want everybody to come here, kọ́ rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílùú yìí. Bí wọ́n tó bá ń sọ fún wọn, wọ́n máa ní ẹ olè náà lẹ́yìn náà wá sí ilé. Yeah, it's easier said than done. I want you to come over here kẹ́ ẹ̀ náà rí. Mo ní cousin kan àti ó wà Nàìjíríà, send this, send that, tó bá nínú òun àmà bí nísìnyí lájọ́ tó ti débi, ó ní bóyá ẹni méjì lòun sì send owó sí lájọ́ tó ti débi. Ó ti wà ní ìná for 15 years. It's not that easy. Ọlọ́run ní gbogbo àbọ̀ èrò dáadáa, but I'm not going to discourage anybody not to come. I want you to come and see pé kò sí igi kankan tó ń wo owó tó yẹ pé láàárọ̀ a máa lọ máa ṣá lábẹ́, ó máa ṣiṣẹ́ ni. O ò lè yọ̀lẹ nílùú yìí o. You go to work. Tó bá yọ̀lẹ, you find yourself homeless. Ọlọ́run ní mú gbogbo wa àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out.